Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ ti dórí CNN láàárọ̀ yìí? No, mo kàn fẹ́ béèrè lọ́wọ́ yín bóyá ẹ̀yin ti try, ẹ ti dé cable láàárọ̀ yìí, ẹ ti lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà sí Ọlọ́run. Ọlọ́run má jẹ́ ká rógun third world war níbi tí àwọn alágbára ayé ti ń bá lọ nísìn. This is a very breaking and urgent news. Why Nigerians, I don't know báwọn yẹn ò tiẹ̀ gbọ́n ni, are there fighting each other because of religion. Wọ́n sọ àwọn di p Ọlọ́run, secretary Ọlọ́run. Ó ń rúgbó bọ̀ ní gbogbo àgbáyé ní báyìí nísìn. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé àwọn France ni wọ́n colonize Niger Republic ní 1960 August 3rd. Yet ẹ mọ̀, àwọn amúnisìn wọn ò fi wọ́n lọ́rùn sílẹ̀. President wọn, mi fẹ́ pè ní ex-president Bashir, 26th of July yìí ni wọ́n gba ìjọba lọ́wọ́ ẹ̀, àwọn ọmọ ológun, tí Colonel Abdulrahman tó bá sórí kíní orí tẹlifíṣàn wípé àwọn ti gbàjọba. Now ẹ kó wá sí dìde ńlẹ̀. Wọ́n ní káwọn ọmọ ológun wọ́n padà sí bárẹ́kè, ìyẹn barracks wọn. President Bola Tinubu of Nigeria, wọ́n kágbádá as the ECOWAS chairman. Wọ́n ṣe meeting pẹ̀lú àwọn AU, African Union, wípé kí gbogbo ọmọ ológun tí wọ́n gba ìjọba kí wọ́n padà sí báràkì wọn, kí wọ́n gbéjọba padà fún alágbádá President Bashir. Àwọn France náà ní President Bashir nìkan ni àwọn mọ̀ gẹ́gẹ́ bí president. Kódà báyìí báyìí báyìí, wọ́n ti stop àwọn owó tí wọ́n ń fún wọn, àwọn financial aids wọn, wọ́n ti stop wọn. Even America gan ti ń threaten láti stop financial aid sí wọn. Ọlọ́mọ ìka arógun third world war o. I repeat myself now, wọ́n ti lọ gbé àwọn top politicians wọn sìn, wọ́n ti lọ arrest wọn. Máa play àwọn videos kan fún yín. Wọ́n ti lọ arrest àwọn top politicians wọn báyìí báyìí báyìí.
More senior politicians in Niger were arrested on Monday.
Torí copyright, a máa play díẹ̀, a máa sọ̀rọ̀ sínú ẹ̀. Most senior politicians are arrested. Àná tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kó wọn. Àwọn aráàlú wá ya títí tì. Ibi tí mo ti sọ pé Ọlọ́run má jẹ́ ká rógun third world war nìyẹn. Àwọn aráàlú ya sí títì, wọ́n lọ ń dáná sun flag France tó colonize wọn, just like pé kí Nàìjíríà máa lọ sun ẹ̀hún flag British, like pé ìyẹn ò tó wọn. They started shouting, yelling wípé long live President Putin, long live Putin. Ṣẹ́mi tó ń jẹ́ Putin, ṣe ń mọ̀ ẹ̀? Ó ní president Russia tó ń jagun lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ kọ́nu kọ́ ọ gbọ́n mi sí omi òtó ìkùnsínú ó ti wà láàrin àwọn aláwọ̀ funfun. Lórí ọ̀rọ̀ Ukraine kò ṣe Ukraine, Russia kò ṣe Russia. Now Baba Tinubu, president Nigeria, àtàwọn AU tó kù, African Union, gbogbo wọn ti parọ́ pọ̀ o. Nígbà tí wọ́n ní kí president tuntun tó declare pé òun president tuntun, President Abdulrahmani, wọ́n náà àtòun àtàwọn ọmọ ogun ẹ̀ wọ́n padà sí bárẹ́kè, ìyẹn barracks àwọn sójà. Wọ́n fún wọn ní 7 days ultimatum látọ̀ ní 26. Now wọ́n láwọn ò ní padà, wípé civilian ní gbogbo àwọn Bọ́lá Tinubu and co tó ní káwọn padà sí barrack. Civilian ò lè lé sójà padà sí barracks, sójà ló lè lé sójà padà sí barracks.
So a ti ń gbọ́ fìnnìfìnnì pé àwọn African Union generally, ẹ fẹ́ gbọ́, wọ́n ti ń ṣarajọ nísìnyí pé wọ́n máa deploy àwọn ọmọ ogun wọn lọ sí Niger Republic. Mo fẹ́ wo bí ọmọ ológun àtọmọ ológun ṣe máa fèsì ara wọn, bí ó ṣẹlẹ̀ rí. Àgbà tó lómi nínú kan kì máa í dún rárá, tó fìfọ́ ló máa ń pariwo. Ṣẹ́rí nísìn, wọ́n pariwo "Long live Putin." Mi ò mọ̀ o, allegedly ní o, bóyá President Putin ló wà, ó ti wà lẹ́yìn wọn, bóyá wọ́n ti rìnrìn wọn lórí pé Putin ti wà lẹ́yìn wọn. Ẹ má yẹ kó surprise yín tí Putin bá dá as Russia president, tí Nàìjíríà bá deploy. Ẹ mọ̀ pé Baba Lai Mohammed, ó ti challenge Putin nígbà tó ń jà wípé Nàìjíríà máa face Russia. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Baba Lai Mohammed challenge Putin wípé Nigeria soldiers will face Russian soldiers. Tí Putin sọ pé African country tó bá dá sí ìjà wọn àti Ukraine, òun á make sure pé òun level wọn. Nigerians ò rí yẹn láti sọ fún yín o. Èyí ni 1st of August 2023 ni mò ń sọ fún yín. Now wọ́n ń rúgbó bọ̀. Bàbá Tinubu as ECOWAS chairman, kábíyèsí bàbá. Niger Republic yẹn, kí ni concern wa tó ṣe pọ̀? I don't get it. Are they part of Nigeria before? Kó má yẹ pé torí spelling yẹn fẹ́ jọra wọn, kó má yẹ pé ní Nàìjíríà náà ti yọ Niger Republic, torí láyé Buhari náà, àwọn pípọ̀ ìlà sìn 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 insecurity. Wọ́n pa àwọn soldiers wa ní Nàìjíríà, wọ́n pa civilians ní Nàìjíríà, yet the soldiers are complaining, Nigerian army are complaining wípé àwọn táwọn lọ bá nínú igbó yìí, àwọn terrorists tó yẹ kán name as terrorists, wọ́n pè ní bandits yìí, wọ́n ní sophisticated weapons ló wà lọ́wọ́ wọn, tó yẹ pé àwọn táwọn jẹ́ sójà gan, àwọn ò rí mi rí tó ń dún gbùm gbùm. Àti rí àwọn army wa tó ń lọ sójú ogun tí wọ́n fọwọ́ ti armor tank. Àti rí sójà Nàìjíríà tó ṣẹ̀ṣẹ̀ ń kọ́, tó ṣẹ̀ṣẹ̀ ń ṣe ìbọn kàkàkàkàkà, tó ṣẹ̀ṣẹ̀ tí yẹn tó ń hang lọ́wọ́ ẹ̀. Yet Buhari did nothing. Wọ́n kàn fi ẹ̀mí àwọn sójà wa, wọ́n fi ń tàfàlà, wọ́n pa wọn nípakúpa. Náà ẹ jẹ́ kí sáré play fídíò yìí fún yín ká tó continue. Wọ́n bọ̀ ẹni sọ̀rọ̀ jọ.
Let's just watch them.
I have a concern. Before setting up a unit or anti-coup d'etat unit in ECOWAS, isn't it time that the African head of states or the ECOWAS head of states look into the reason why there are coup d'etats? What are the root causes of coup d'etats?
God bless you.
Let them put their house in order first
God bless you, sir.
before they set up an anti-coup d'etat unit. Let them put their house in order. And I believe their house is not in order. This
Màá fẹ́ máa sọ̀rọ̀ wọnú ẹ̀ torí copyright. Ṣe gbọ́? Nigeria, African Union, AU, the ECOWAS, Economic Community of West African Unions, wọ́n set àwọn kan tí wọ́n pè ní anti-coup d'etat nítorí wọ́n ti gbàjọba lọ́wọ́ Niger Republic and many African countries. Lẹ́nujọ́ mẹ́ta yìí ni wọ́n ti gba ìjọba àwọn soldiers like Chad, Mali, Guinea, Niger àti ìlú wo mo kọ́ sí bíi Sudan. Chad, Mali, Guinea, Sudan and Niger Republic ni wọ́n ti gba ìjọba. Now wọ́n wá pawọ́pọ̀, wọ́n set anti-coup d'etat.
Èsì táwọn military fún wọn padà ní. Kí lè ń set àti coup d'état fún? Is it not too late to cry when the head is off? Wọ́n ní prevention is better than cure. Why tí ẹ mú pé kí ló ń fa pé àwọn ológun wọ́n overthrow yín, wọ́n ń gba ìjọba? Like France said, $550 million làwọn ṣe fún Niger ní 2022 yìí, yet Niger Republic people are still complaining. Wọ́n ti ya sílùú nísìn, wọ́n ń sun flag, wọ́n ń sun àwọn offices àwọn politicians wọn, wọ́n ń sun cars wọn, wọ́n ń sun everywhere wọn. Àwọn politicians wọn ti sá kúrò nílùú báyìí sìn. Àwọn tí wọ́n ti ríbi sá lọ, because mi ò sure pé wọ́n á sá jìnnà, because ọkọ̀ òfurufú kan kò fò mọ́ ní Niger Republic lọ́wọ́lọ́wọ́ bí ṣe máa ń sọ̀rọ̀ yìí. Gbogbo àwọn borders wọn náà dẹ̀ ti tì pa. Wọ́n ti ní kí wọ́n ti warn everybody pé anybody má dá sí tó wà nílẹ̀. But bàbá Tinubu, I don't get it. Why everything Niger Republic, Niger Republic, Niger Republic? The same way tí Buhari ṣe, wọ́n ṣe pa àwọn sójà sí wa tó, Buhari ò rẹ́ anything ṣe. Wọ́n fún Niger Republic ní ₦1.4 billion, ₦1.4 billion, billion, not million. Nígbà tí wọ́n pe Minister of Finance Zainab Ahmed, wọ́n ní kí ló dé? Ó ní the president appointed it. I approve it, approve it. I'm so sorry about that, excuse my words. But the president approve it. And this is not the first time tí àwọn ti help Niger Republic. ₦1.4 billion yẹn, ṣé wọn ò lè fi ra irinṣẹ́ fún àwọn ológun tiwa Nàìjíríà láti kọjú ìjà di àwọn terrorists? No. My con I don't my con my Nigerian concern about Niger Republic is getting alarming and it's getting suspicious. Mi ò mọ̀ bóyá àkọ́kọ́ wà láàrin wa. Tẹ́ bá mọ̀ pé anything wà láàrin wa, ẹ bá mi kọ sí comment section. I just want to know why everything tó bá ti dọ̀rọ̀ Niger báyìí, a máa gbé sórí ni. Wọ́n ní neighboring country wa ni. Buhari gbé òbítíbitì owó, òun àti Rotimi Amaechi, Minister of Transportation, wọ́n gbé òbítíbitì owó, wọ́n fi ṣe rélùwéè láti Nàìjíríà gba ẹ̀yìn odi, gbanú gbó lọ sí Niger Republic. Yet Nigerians are suffering. Mo fẹ́ bèèrè pé kí la máa rà lọ́wọ́ àwọn Niger Republic? Kí ló dá àwa àti wọn pọ̀? Tó nǹkan tí ò bá yìnyín máa ń béèrè ni kí nìyẹn ò yé mi dáadáa ni mo ṣe ní kí n béèrè lọ́wọ́ yín. Ọlọ́mọdé arógun third world war o. Please let us keep praying. Talk.
I believe their house is not in order.
Yes.
This unit is set up to defend them and to protect them only, nobody else.
God bless you. God bless you. The coup d'etat union is there to protect them only, not we Nigerians, not we Africans. Just to protect the rich people, the politicians. Ṣùgbọ́n tó bá ṣẹlẹ̀ tán, àwọn coup d'etat yìí, tí wọ́n lè protect yín nìkan? Ibi tẹ́ ẹ ga mọ́ òun lẹ rí mọ́. Niger Republic President Bashir, tó bá sọ fún pé àwọn ọmọ ẹ̀ wípé wọ́n máa sọ pé "Long live Putin", wọ́n máa sa Putin, president of Russia, Russia president, tí gbogbo wa mọ̀ pé Russia, iṣẹ́ ogun níṣẹ́ wọn. Now, ṣebí France ti ó ti stop aid wọn, as in wọ́n ti stop nǹkan tí wọ́n ń ṣe fún àwọn owó tó ń fún wọn, tó wọ́n ní $550 million làwọn fún 2022, which àwọn dẹ̀ think pé, àwọn believe pé ti 2023 á tún gbé fúkẹ́. Wáyé gbé fúkẹ́? Ṣé a ní nǹkan tá a ṣé wọ́n fi ṣe wá láfíríkà ni? Ṣé àwa ò ní nǹkan kan Áfíríkà? Àwa ò ní tó lè bọ́ wa? We are blessed people, naturally blessed. All African countries, we are all blessed. Àwa náà ni gbogbo wọn ń jẹ nílùú wa. Àwọn olórí wa náà máa ta àwọn nǹkan àlùmọ́nì wa fún wọn.
Lówó píníṣín. Tó bá ti fún wọn ní anything bá ní, ẹ máa kó wọn lọ. Ara nǹkan àwọn àlùmọ́ọ́nì náà làwọn ọmọ ìlú tí wọ́n fìyà jẹ tá a sá dànù, ẹlòmíì gba desert tó kú sórí omi. We are here and ṣọmọdọ̀. Why tí African leaders, why did you guys hate your citizens? Ẹ má worry o, the hunter will become hunted. Bẹ́ẹ̀ ni, tó bá ti pẹ́, tá bá ti ń lé olè, ta ní kó sá, kó sá, kó sá, tó bá sá títí títí, tó tún a ní kó ju tọwọ́ ẹ̀ lẹ̀, ó tún jù ú lẹ̀. Tó bá sá, tó bá kan ògiri, á yẹ̀yìn padà. Téwé bá bojú wẹ̀yìn, máa ń fi èpè félépè. Maybe this is the time when the hunter will be hunted. Ẹ̀yin ò ṣe bẹ̀ pé ọmọ tó ń jalè yìí, kí ló fà tó fi ń jalè? Ẹ bẹ̀ pé kí ló fà tó fi ń jalè? Ọmọ jalè, igi lẹyọ, ẹ bẹ̀rẹ̀ sí ní fọ́ ní igi lórí. Ẹ bẹ̀rẹ̀ sí ní fọ́. Òun máa mú ọmọ yẹn stubborn. Africans are now getting stubborn. They are now ready to face all the politicians, all their leaders and elders. Nigeria, ó yá, kínní ẹ̀yin náà kó palẹ̀ mọ́. Tèmi ni pé kó má di third world war, because Russia, wọ́n fẹ́ràn ogun, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà dẹ̀ kéré. France, àwọn náà fẹ́ràn ogun, ṣùgbọ́n o, ibi tí erin méjì bá ti jà ńkọ́? Ẹ bá mọ ìparí òwe yẹn, bá mi parí ẹ̀. Èmi kò mọ̀ kó máa sọ pé koríko bẹ̀ ló máa sọ́fà. Ibi tí Russia àti France tó bá ti jà, wọn tó wá jà láàrin ìlú wọn o, wọ́n fẹ́ wá jà láfíríkà. Ẹ bá kó máa ń ju missiles ẹyọ kan tó yẹ pé gbogbo neighboring country ló máa fara gbá, tí nǹkan tó lè pa ilẹ̀, tí nǹkan ọ̀gbìn ò ní wù mọ́. Nigerians are there. Wọ́n ń ja ìjà òṣì, ìjà ẹ̀sìn, ìjà aláìlójútì. Sọ̀rọ̀, bàbá mi.
What is more coup d'etat than your national constitution gives you two-term limit, 5 years, two terms? After serving 10 years, you want to change the constitution for another term. Is that not a coup d'etat?
God bless you. Niger Republic president nìyẹn tí wọ́n gbàjọba lọ́wọ́ ẹ̀. Ọdún márùn márùn ni wọ́n lò ní Niger. Báwa ṣe lọ́dún mẹ́rin mẹ́rin ní Nàìjíríà. Ó wá ṣọdún karùn kínní, ó ṣọdún karùn kejì, ó kù dẹ̀dẹ̀ kó bọ́ọ̀lẹ̀ kọ́dún 10 pé, ó wá lóun change constitution, ó tún fẹ́ extend ẹ̀ kó tún máa ṣe lọ. Kí ló dé? African elders and leaders, kí ló ń ṣe yín? Don't be surprised o, tó bá succeed, ah, Nàìjíríà, bóyá àwọn náà máa extend tiwọn sí next 10 years, so ìjọba kan lè lo 20 years lórí àpèrè. Wọ́n ti sọ́dọ̀ oyè ìdílé. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí wò mí tí mo wá yín post ẹ̀, gbogbo wọn ti fà ọmọ wọn síbẹ̀. Ẹ lọ wò ó ní mo pè ní Nigerian politician children are stepping into their father's shoes. Yes, owó ni mo fi pa. Wọ́n ti ká ọmọ wọn síbẹ̀, wọ́n ti fa àwọn Ṣadé rọ́pò. Sọ̀rọ̀ sókè, ọ̀rá mi.
Because you feel you have the powers to do that. The soldiers have the powers to coup d'etat. That is also another coup d'etat. And they are living with them there. They are there. In the name of civilian, putting on mufti clothes, calling yourself a Democrat, when you loot all the resources of your country, mislead people, torture them, imprison them, burn their businesses to ash, and you call that a democracy? Or a civilian rule and a illegally elected government?
Ẹ ti gbọ́, wọ́n pera wọn ní president, wọ́n pera wọn ní civilian democracy. Lásìkò democracy tá a wà yìí, kódà àsìkò ológun, ológun ò pààyàn tó báyìí. Àsìkò ológun, ìyà ò jẹyàn tó báyìí. Ṣé gbọ́? You imprison people illegally, ẹ mú yẹn anyhow, ẹ loot àwọn country resources yín. Ebi ń paráàlú, ẹlòmíì ń bẹ́ sómi, ẹlòmíì ló ń pokùnso torí gbèsè. Àwọn ṣọ́ọ̀bù oríṣiríṣi, àwọn òfin tí ò sí láyé ológun, ẹ kàn déédéé ti ṣọ́ọ̀bù àwọn èèyàn pa, ẹ déédéé wú ọjà. Is that not coup d'etat?
Is that not coup d'etat? You guys, coup d'etat lẹ́yìn fúnra yín ṣe. Ẹ wá fẹ́ lórí àwọn aráàlú, àwọn ológun wá dìde ń sìn. Ẹ wá lè fi ti anti coup d'etat. Well, let's see how ológun will face ológun. Let's see how, because àwọn yẹn ti sọ̀rọ̀ nísìn, mo lè mo máa play fún yín. Wọ́n ti sọ̀rọ̀ wípé any soldier tó bá wá sí ìlú àwọn lẹ́yìn táwọn ti gbogbo land borders àwọn, táwọn ti air borders àwọn, any soldiers láti any ìlú tó bá wá sí ìlú àwọn, àwọn máa consider ẹ̀, àwọn máa consider ìlú yẹn pé ìlú yẹn wá attack ìlú àwọn. Ẹ̀dẹ̀mọ́ tó lè result sí. Bá Tinubu fọlọ́run bá bẹ̀yìn. Nàìjíríà, Nigerian soldiers ayé àtijọ́ ni wọ́n máa ń lọ gbèjà àwọn ìlú káàkiri tó máa lọ ṣe peace talk. Nigerian soldiers ayé ìsín, mi ò ní wọn lágbára o, ṣùgbọ́n Buhari ti render àwọn useless, ó ti sọ wọ́n di powerless. Ah, Buhari ó máa fi àwọn soldiers wa wọlé o. Bàbá Tinubu, ee ee ee, tí ECOWAS chairman ò bá ṣe é jẹ, ilé sanmi dùnjòyè lọ o. Ẹ má jẹ́ kó ogun ṣẹlẹ̀ lórí yín o. Wọn láwọn máa consider ìlú yẹn. Russia dẹ̀ sì fẹ́, ó ti ń dẹ́, because long live Putin tí àwọn ará Niger Republic ń pariwo, kò yẹ anybody o. Long live Putin. Ah, well, bàbá kí lorúkọ ẹ̀, kí náà ń pè, Lai Mohammed, ó ti sọ wípé wọn bí Putin rè wọn, ó ti ní wọn à ó ní Nàìjíríà a máa fèsì wọn. Mi ò lè sọ o, ṣùgbọ́n ẹ mọ ẹkì ẹran bí ọ̀rẹ́ kọ́ o. Ìjà Putin ò kí, ìjà Russia ò kí ṣèjà AK-47 o. Ẹ ní dààmú o, ẹ mọ́ dogun lẹ̀ o, ẹ mọ́ dogun lẹ̀ o. Èmi ò ní ní kẹ́ gbóyè chairman ECOWAS kalẹ̀, èmi ò ní ní kẹ́ gbé kalẹ̀, àmọ́ ó bá kọjú sí yín kẹta, tó bá kẹ̀yìn sí yín kẹ yẹ̀wò o. Ìbùkún ní fọmọ ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣe.
The leaders must stop lying to their electorate first.
They will not stop lying, àwọn wèrè.
They must stop the corruption. They must stop looting our resources.
They won't.
They must understand that they are not a better citizen than anybody.
Yes. They are not better than us.
They are given a responsibility, a role to play to help develop the countries and make sure that there is peace and tranquility and respect the constitution of the country.
Good. Ẹ bá ń pàtẹ́wọ́.
Example is this government. This government has lied to people in 2016 that they are going only for 3 years. Was that not a lie? Who asked them to tell people that we are going for 3 years? Were they forced to say that? They went round the whole country, lied to everyone.
Yes, they lie.
When the people started reminding them, "This is what you promised us," they throw tear gas on them. And the president is bragging, "Yes, when I throw tear gas in them, they never came back."
Ṣé ń gbọ́? President tó lọ́dún 10 yìí, 3 years ló promise pé ó máa lò. Ó ti lọ́dún 10 tó wá fẹ́ extend it. And when people come out to talk, they tear gas them. And president wa bọ́ tó wá ń brag pé yes, when you tear gas them, they never come back. The same way. Pẹ́pọ́n tẹ̀ tear gas àwọn ọmọ Lẹ́kì toll gate ni bí a kò bá mọ níwọ̀n. Ètò ìtọ́jú ọba ṣe bàìbàì, a máa lo glasses, á dẹ̀ ṣe máa rẹ́mi ṣayé. The same way tájáde fún Yorùbá nation tí wọ́n pa Jùmọ̀kẹ́ lọ́jọ́ta, tí wọ́n pa bọ́dà wa lóńdó State. The same way you talk, pípa ni. Ṣé ẹ̀ ń gbọ́? Ojú everybody máa bó.
Does that not anger the citizens?
Yeah.
You throw tear gas on your people.
Yeah.
Some of them are wounded and you stand out there and bragging that I throw them a tear gas.
Oh. I tell them.
They never come back. That alone can anger the citizens.
Yeah, we are hungry.
You promised the people you will have a security sector reform. It's never happened. The civil service sector reform is never happening. The Janneh Commission was violated before the end of the Five Commission. When you take all the assets of the former president, and now you are busy buying assets.
When you take all the assets of the ex-president, now you are busy buying assets. Àwọn tí Niger Republic nìyẹn. Let's ask our Nigerian leaders and elders, because ó ń rúgbó bọ̀, tó bá rúgbó dé, àwọn soldiers tí wọ́n wà lẹ́yìn yín ló máa kọ́ dojú ìbọn kọ yín. Kò kí ń ṣèpè. President Bashir nísìn, ṣe báwọn tí wọ́n ń ṣọ́ ni wọ́n gbàjọba lọ́wọ́ ẹ̀. Ara ní gbogbo ìlú, both civilian and military, gbogbo ìlú pátá ni ara ní. Military, wọn ò lọ ra epo ní 500 lọ́jà ní fuel station, kí civilian ra tiẹ̀ ní 200. Military ò ra tiẹ̀ ní 200, kí civilian ra tiẹ̀ ní 500. The same price tàjọ ń rà. Tó má dọ́jà tó fẹ́ ra nǹkan ọbẹ̀, the same price tá ra nǹkan ọbẹ̀. Ara ní gbogbo ìlú màá. Africa countries are the most blessed countries in the world. But when we have bad elders and leaders, adìyẹ tó ń làágùn, iye ara ẹ̀ ò ní já mọ́. Báwọn Africans bọ́n ṣe ní ọpọlọ tó, ìlú òyìnbó la fi ń develop. Bí Africans ṣe rí lọ́n ṣe ní resources tó, torí àkúnjẹ yín, àjẹ́ ìwẹ̀yìn, àjẹ́ ìṣe làákàyè. China ló wá ń kó gold ní Nàìjíríà. And when we talk, ẹnì kan lọ gbé wa, ẹnì kan lọ pa wá. Ọmọ Adéyẹmọ sọ̀rọ̀, ẹ̀yin odi lẹ́lẹ́ sí o. Àbí Àdìsá sọ̀rọ̀, ẹni kò fayé lẹ̀ fún yín ni. Kọ́lọ́n tó ní kò ní rí bẹ́ẹ̀, kò ní fayé lẹ̀, ìlú ló máa fi lẹ̀ fún yín. Ó ti fìlú lẹ̀ fún yín. Bàbá Tinubu, do something before it is too late for you, before it will be late to cry when the hair is already off. The more tí ẹ̀ ń frustrate aráàlú, all African countries ni mo bá wí, the more tí àwọn Africans torí wọn máa gbóná fún yín. Seeing us tá à ń ṣọmọdọ̀ níbi bíi, inú àwọn ọmọ wa ò dùn, but they believe that is the last option because they believe they are even lucky to be in ìlú òyìnbó, which is not supposed to be. Ìlú òyìnbó ò sí lónú sánmọ̀, orí ilẹ̀ náà ló wà. Wọn ò ní ìta ní naturally, olórí tó dáa ni wọ́n ní. Like South Africa lady kan sọ nígbà kan pé Nàìjíríà ìkànnì, African country elders and leaders, ìkànnì.